Ikọ̀ amúṣẹ́ṣe yìí ni wọ́n ṣe àbẹ̀wò sí àwọn ilé epo tí ó wà ní ìlú Àwòwò, Ìtorí àti Pápálantó níjọba ìbílẹ̀ Ewékòró ti ìpínlẹ̀ Ògùn láti wo bí àwọn ilé epo náà ṣe ń ta ọjà wọn sí, tí wọ́n sì yẹ àwọn ìwà àìbójúmu tí àwọn ilé epo náà ń hù wò. Ikọ̀ yìí tí akọ̀wé àgbà iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ káràkátà àti ìdàgbàsókè ìdókòòwò nípìnlẹ̀ Ògùn, Ọ̀mọ̀wé Olúọlá Àìkúlọ́lá darí rẹ̀ ni wọ́n ṣe àbẹ̀wò sí àwọn àgbá tí wọ́n máa ń kó epo sí láwọn ilé epo yìí láti lè rí i pé àwọn ilé epo náà kò ní epo, ṣùgbọ́n wọ́n sì tilẹ̀kùn wọn mọ́ àwọn oníbàárà. Ikọ̀ yìí wá ṣe àwárí àwọn ilé epo méjì tí wọ́n ń ta epo kọjá oye tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ láti máa tà á ní agbègbè Pápálantó. Wọ́n sì pàṣẹ fún wọn pé ní kíá ni kí wọ́n yí ẹ̀rọ mítà wọn padà láti máa ta epo náà, àbí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí pípọ́n ojú ìjọba.
Àwọn tá a rí pé tiwọn ó kéré díẹ̀ sí ohun tí ó yẹ kí wọ́n tà fún àwọn aráàlú, àti bá wọn wí, a sì ní kí wọ́n ṣe àtúnṣe sí mítà wọn, pé lágbára Ọlọ́run, tá a bá tún padà wá síbẹ̀, tá a bá rí i pé wọ́n ti tún yí mítà wọn, a lè ti ilé epo wọn pa. Tí à ń gbọ́ látọ̀dọ̀ àwọn aráàlú ni pé ó ń jẹ́ kí ìrọ̀rùn kó wà nígboro.
Nílùú Ìlaró tí í ṣe ìjọba ìbílẹ̀ Gúúsù Yewa, ikọ̀ yìí tún rọ àwọn ilé epo tí wọ́n tilẹ̀kùn tí wọ́n ní àwọn kò ní epo láti gba epo náà ní kíákíá kí wọ́n sì máa tà á ní owó tí ó yẹ.
Ó dáa kí ìyà má bàa jẹ wá, torí ńgbà tí wọ́n bá lépo tá à répo lò, tí wọ́n ti mọ́ lé epo pé kán lè ta high price.
Ìgbìmọ̀ amúṣẹ́ṣe yìí wọ́n ṣàlàyé pé àwọn ò ní pẹ̀yìndà láti máa ṣe àwọn àmójútó fún àwọn ilé epo káàkiri ìpínlẹ̀ Ògùn kí wọ́n lè rí i pé wọ́n ta epo náà lówó tí ó yẹ kí ìdẹ̀rùn lè bá dé bá gbogbo àwọn mùtúmùwà. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.